Ọmọdé gbọ́, àgbà gbọ́, la fi dálẹ̀ ìfẹ́. Tínú bá ṣe ṣí bí igbá àbámọ̀ bá ṣe máa ṣe. Àwọn fẹ́lẹ́ bọnú kò já mẹ́ni tó yọ. Life is yellow, hello, hello. Don't fake your smile, show your true color. Stop playing unless you will learn. Life is full of drama. Ẹni tó gbọ́n ló máa kẹ́ni tó gọ̀ lọ́gbọ́n. Kò yẹ káde yẹ máa jẹ fún ara wọn. Stop playing unless you will learn.
Ṣé wàá kọ́ṣá? Báwo lẹ fẹ́?
Mo wá rẹ̀.
Ṣé ṣáà ti rí nǹkan tí mo send sí ẹ?
Mo rí.
Ok.
Ìgbà wo la máa pàdé báyìí?
Mo ń wo next week ṣá.
Next week báwo náà? Are we not supposed to see tomorrow? Báwo ló ń ṣe báyìí?
Okay, let's. Babe, tomorrow. We can see tomorrow.
Kí ló tún garùn wèwo ní kíní?
Nothing jare, I'm just me, wa okay ní jare.
Samira lọ́la lóòótọ́ because you know.
Ah, serious. My God, please.
All right.
All right, babe.
All right, darling.
Bá mi bí mọ̀mísí.
See you there.
Oh, okay.
Ọmọ kàtà àmúyàdùn wo fẹ́ ìfẹ́ rè ọmọ ìyá di àgbà. Ah, òjò ló gbè yìí o. Òjò wèrè ayé ẹ ti kọ o. Ṣé yẹ kí wọ́n tún kọjá ibi tí tájú èkún ẹ tí wọ́n lọ wà? Mao Junction lẹ́gbẹ̀ẹ́ tún bàbà dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, àbá bẹ́ẹ̀ jáde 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 jáde. Ah, òjò wọ́n fi kíní ẹ̀ jáde ayé le yẹn ń gbé dání wọ́n máa poison àwọn sídìí ẹ má dé.
Okay, rárá, bóyá ń pariwo. I don't understand.
Okay, you see. Okay, thanks.
Babe, are you okay? Boyfriend ẹ ṣe lọ tán sí sí. I no make sense, na wọ́n máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ojú òsì ilé ọmọ adìyẹ dàgbà. A ní ìjọba wà lẹ́ni láti lù yẹ pa máa fi mú ipò nígbà mi tó. Àmọ̀kọ́ tí ibi ọ̀tẹ̀lẹ̀ wá sí oko wá sí àkójókòó. Ojú ọmọ kàtà pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi nìyẹn, òjò nìyẹn kò sílé ọmọ adìyẹ dàgbà. Òjò mi ti ṣìmámi rèé o, ìyá ìdí àgbà òun rèé mọ́ńkele ṣìmá ọ̀rẹ́ mi. Kí ló ṣẹlẹ̀? Ṣé wàá mọ ògóró? Ẹ bọ́ọ̀mọ̀n ìyá ìdí àgbà ni gbogbo wa o, bíntù ló gbé mọ́ńkele wa àwọn ọ̀rẹ́ méjì. Ah ah, ẹni dúró. Yétúndé. Ah, máa wẹ ẹsẹ̀ kìíní jọ pẹ̀lẹ́, ibo ni ìyá yẹn lọ? Orí àwọn yóò jó jẹ́ mọ́ ní ìgbà yóò gbogbo.
Àwòkọ́gbọ́n, àwòkọ́gbọ́n. Stop playing unless you will learn. Àwòdì fọ́.
Ayéláyé kò lè ṣẹlẹ̀. Nǹkan tí ò lè possible lẹ̀ ń sọ yẹn, màmá. Àlá tí ò lè ṣẹ ní sẹ́ẹ̀.
Bó máa possible, bó máa ṣe, àjọ wà lẹ́nu ẹ̀ nìyẹn. Máa sọ fún Káyọ̀dé, mo ló máa lé ẹ jáde nínú ilé yìí ni. Ibo ló ti wá gan, ó lókùn lọ́rùn. Ẹ́
Màmá, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́. Mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́.
Ẹ ìwọ béèrè lọ́wọ́ mi, èmi máa dé ẹ lóhùn, ó mẹni tó ní.
Ẹ jọ̀ọ́ o, ṣé nínú ilé tí èmi àti ọkọ mi tí a jọ fi oògùn wa kọ́, ní ilé tí èmi àtọkọ mi jọ ṣe iṣẹ́ papọ̀, tá jọ fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, tá a jọ kọ́, tá a ní pé òkè o, iṣẹ́ wa leléyìí o, Ṣé inú ẹ̀ lẹ ti ní ká kó jáde? Àbí nínú ilé tí ẹ̀yin àtọkọ yín tẹ́ ẹ jọ kọ́? Torí kò tí ì yé mi.
Sórí gbogbo ètò ìsọ yẹn, ọ̀rọ̀ kan ló sọ. O fẹ́ jo olè nìyẹn.
Èmi ò lè.
Alátẹnujẹ, alátẹnujẹ, alájẹsẹ̀wò nìyẹn. Níbo ló ti bá ọmọ mi fọwọ́ fọ́ ewu ni? Ọmọ mi ṣiṣẹ́ olówó lọ́wọ́, ó kọ́ ohun tó wù ní. Yes.
Ẹ ní the receipt.
Lọ́wọ́ ta ni?
Àdé fún yín.
Ìkìlì rìsíìtì wo ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Rìsíìtì wo ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Ó máa jáde inú lẹ́yìn níjọ.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, màmá. Tí màmá tèmi kan bá dúró báyìí, tó bá gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ, wọ́n máa sẹ́rí mọ́ yín láyà ni. Ṣé ẹ mọ̀ pé ti dín nǹkan nínú ilé yìí? Ẹ ti pẹ́ jù.
Nínú ilé ọmọ tèmi.
Nínú ilé ọmọ yín wo?
Ìwọ wo?
Nínú ilé ọmọ yín wo?
Ìwọ ló máa lọ fẹ́mi.
Èmi àtọmọ yín la jọ ṣiṣẹ́ owó ilé eléyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ìwọ ló máa lọ fẹ́mi.
Ẹ̀yin lẹ máa lọ.
Ó máa kú.
Màmá, ẹ ti ń pẹ́ jù, ẹ ti ń pẹ́ jù, ẹ ti ń pẹ́ jù.
Mo jẹ́rìí ọmọ tí mo ní.
Ah ah, níṣẹ́ tèmi àtọkọ mi jọ ṣe, ẹ wá dé sí ẹ sọ fún mi wípé kémi kó jáde kúrò nínú ilé. Ṣé bá ṣe máa ṣe nìyẹn? Tó bá wọn níyàwó ọmọ kan lé o, kò fẹ́ kí ìyá ọkọ jókòó nínú ilé ọmọ ẹ̀.
Ó tí ẹ lè ní kémi má jókòó lé ọmọ tèmi. Torí èmi lọ́lọ́kọ̀ tó wọ ọmọ mi wá sáyé. Mo dẹ̀ tọ́ ọmọ mi, ọmọ mi gbẹ̀kọ̀. Ọmọ mi ṣiṣẹ́ olówó kọ́lé, ìwọ fọwọ́ sọ̀yà. Ok. Màá wá pe Káyọ̀dé sí. Bóyá èmi ni mo nílé, bí ìwọ ló nílé. Káyọ̀dé á bá mi sọ̀rọ̀ sí, á sọ fún ẹ pé kò kẹ́rù ẹ̀. Tó bá wá sọ pé kò kẹ́rù ẹ̀, kó bọ́ta, kó má bọ́ta.
Màmá, receipt lẹ need. Tẹ bá ti rí receipt, ara yín máa balẹ̀. Ẹ̀yin náà lè máa padà congratulate àwa méjèèjì, tẹ máa fọ̀ wá mọ́ra, tẹ máa kí wa kú oríire. Ilé mi àti ọkọ mi lẹ wà. Ẹ má ṣe mistake yẹn mọ́ o. Mistake tẹ́ ń ṣe yẹn.
Alẹ́ mi ti gbọ́rù ẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi dẹ̀ máa pe Káyọ̀dé? Máa pe Káyọ̀dé sí.
Ẹ pè é.
Èmi ni mo bímọ mi. Àfi tí ìbá ṣe pé ọmú mi méjèèjì ní Káyọ̀dé mu. Ní òní sọ pé kó lọ kẹ́rù ẹ̀ kó bọ́ síta kó n tó dé.
Màmá, kí ni mo gbọ́ tẹ sọ?
Ọmú mi méjèèjì ló mú. Bẹ́ẹ̀ ni.
Ọdún mélòó lọmọ yín fi wọn?
Ọdún 2 gbáko torí pé ó jọ́kùnrin.
Ọdún 2 gbáko.
Bẹ́ẹ̀ ni.
Ó ti mú eléyìí ní ìsìn. A ti fẹ́ wọ 7 years. Màmá, ó lè máa mú dọjọ́ alẹ́ ni. Ṣé lọ́dún 2 péré tó mu yẹn, màá dá padà fún yín. Ẹ máa lẹ̀ mọ́ Káyọ̀dé mi. Ẹ máa lẹ̀ mọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run máa lọ. Ẹ ń dòrú mú mi nulẹ̀ ọkọ mi.
Hello, màámi.
Ẹ gbalé ọkọ yín lọ.
Màámi, kí ló ṣẹlẹ̀?
Wèrè tó gbé yẹn náà ló ń pariwo.
Èmi.
Wèrè tó gbé sínú ilé tó wèrè yẹn kó jáde kúrò nínú ilé yìí.
Ariwo ìyàwó mi kọ́ ni mò ń gbọ́ sálẹ̀.
Kó kúrò nínú ilé ìtòrò ní mi lára. Ó ti nà mí.
Èmi náà.
Ọmọ orogun ló yọ sí mi tó fi nà mí.
Ah ah! Màámi, ẹ ok, ẹ wò, ẹ wò, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mo ṣì máa nà yín, màmá.
Ṣé o gbọ́?
Ẹ má parọ́ òṣì mọ́ mi, mo ṣì máa nà yín, ẹ̀ tí ì jẹgba.
Ẹ
Tẹ́ bá ti jẹgba ń sẹ, ara yín máa balẹ̀.
Ẹ ṣe bó ń gbọ́.
Ah ah! Màámi, ẹ ok.
Ọlọ́run sì tún máa nà mí sí. Ẹ bó gbọ́ tó sọ. Àbó gbọ́.
Ẹ wò, ẹ wò, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Rọra, ìwọ náà fara ẹ balẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ok, mò ń bọ̀ nsìn, mò ń bọ̀, mò ń bọ̀ nsìn.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ìyá ìyá àti ìyàwó mi mà ní.
Náà ń pariwo tó tó yẹn.
Wọ́n ń jà seriously nílé mà ní.
Ìjà.
Unless you will learn. Àwòkọ́gbọ́n, àwòkọ́gbọ́n. Stop playing unless you will learn. Àwòdì ń fò lókè, Ọlọ́run fẹ́ mọ̀.
Nínú ilé lẹ́nu, ìkòkò ní gbómi kó gbẹ̀yìn kó tún gba ṣọ̀ṣọ̀ nú ẹ̀. Ẹ lè ráìdì mi, inú ilé ọkọ mi lẹ wà.
Sáyẹn ní sùúrù náà. Mummy, ẹ má bá wọn jà mọ́.
Ah, irọ́ o, jẹ́ kó bá mi jà o. Jẹ́ kó bá mi jà, bó lè ṣe wò mí, mo lẹ́mi wàhálà. Tó bá jẹ́ pé wàhálà yìí ní mo máa fà á tó dẹ̀ máa níyànjú wó, máa fà á já.
Ṣé o mọ̀ pé tí wèrè tèmi bá sáré lọ wájú tí ẹ ṣẹ̀ṣẹ̀ máa máa bọ̀?
Màmá, kò sọ̀rọ̀ ń bẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀.
Ó ti rí.
Madam, kí ló pariwo báyìí mummy? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn o, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn o.
Ẹ ìyá yìí, bí o tiẹ̀ respect ọkọ ẹ̀, wọ́n ṣáà yẹ respect èmi tí mo jẹ́ ọ̀rẹ́ ọkọ ẹ̀. Ó dẹ̀ ń pariwo tó tó ilé mọ́ mi lórí, kí ló dé?
Bó ṣe ṣe ló ti nà mí dánwò, ó dẹ̀ lóun sì máa nà mí ni. Àmọ́ kó tó nà mí, kó bọ́ tànú ilé.
Màmá, Èmi ò tiẹ̀ tí ì fọwọ́ kàn yín. Mi ò tí nà yín, àmọ́ tẹ́ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, á gbá ojú yín.
Lójú mi tí mo wà lórí ìdúró.
Ẹ á jẹ́ bọ̀ wà lórí ìdúró. Lẹ́yìn kó lé ọmọ wèrè yìí bọ́ síta, kó kò nù lé yìí.
Ìwọ ni irọ́ rẹ̀ pọ̀, màmá yín lẹ́ máa lọ sẹ́ẹ̀. Pé mo máa dákẹ́ fún yín.
Kí ló ṣe náà?
Mi ì ní dákẹ́ fún yín.
O nídìí láti
Kí ló ṣe ẹ́?
Àgbàlagbà ni yín.
Kí ló
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ẹ́? Ṣé o náà fẹ́ máa bá wọn pariwo ni? Ẹ́ òkè ní sùúrù. Ìyá yìí wá, jẹ́ ká ríra.
Ojú wo lẹ bẹ̀rẹ̀ wọlé?
Mi mọ̀.
Màámi.
Àfi kọ́mọ yẹn lọ́dún lé yìí o.
Màámi, kí ló ṣẹlẹ̀?
Ó yẹ̀yẹ́ mi, mo léèyàn nà mí.
Ẹ ní sùúrù, màámi.
Kí ló fẹ́ máa jókòó ṣe bí?
Màámi.
Ó dà, ẹ gbé mi sí mọ́tò, máa gbé mi lọ. Mo ń lọlé.
Kí ló ṣẹlẹ̀ tó ń pariwo lé ìyá ọkọ ẹ lórí báyìí? Kí ló dé? Kí ló pariwo báyìí? You are just disappointing me the way you are shouting.
Ẹ dẹ̀ ní mò ń disappoint yín. Ṣé mo pariwo bẹ́ẹ̀ yẹn ni? Ṣé yìí ò rí pé màmá yẹn ẹ ó fẹ́ káwọn èèyàn máa pè mí lájẹ́? Ó fẹ́ káwọn èèyàn rí mi ní rí pé àjẹ́ ni mí. Ó yá, ta làjẹ́ nínú èmi àti wọn? Ṣé àwọn kọ́ làjẹ́? Ṣé èmi làjẹ́?
Okay, you see now, see the way you are shouting. Ojú tó ṣe ń pariwo, ẹ tó ṣe ń pariwo yìí, mi ò like ẹ̀ rárá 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 because wá ti yẹ ọkọ ẹ ní close ju kí ẹ máa pariwo léra yín lórí lọ.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ kàn sọ pé mò ń pariwo ni o. Mo ní point o, mi ì ya wèrè o, orí mi pé o, mo mọ̀ nǹkan tí mò ń ṣe o, mo mọ̀ ìjà tí mò ń jà fún o. Ẹ bá mi sọ fún màmá wípé kí ni nǹkan tí wọ́n fẹ́ gangan gangan kan sọ, torí pé ọ̀rọ̀ yẹn èmi ìlànà yanjú ẹ̀ pé àní ọjọ́ ọ̀rọ̀ yẹn lé ní bàbá làárọ̀ ni.
Ṣó ti rí tó máa pa máa yanjú ọ̀rọ̀ yìí, kò wá ń ṣe ariwo tó ń pa yìí.
Lẹ́yìn mo ti gbọ́ tó bá ní kí n má pariwo wọn, mi ní pariwo wọn.
Ṣó ti rí, ó dàbí pé o ò mọ ṣó ṣe wà important sí mi tó, because number one, ṣó ṣe máa ń kẹ́ ìyá ọkọ ẹ, ṣó ṣe máa ń kẹ́ ọ̀rẹ́ mi Káyọ̀dé, gbogbo ẹ̀ máa fi ń yangàn láàárín àwọn ọ̀rẹ́ mi ń ta, but àtọ́ máa ń rí ẹ o. So I don't want you to be disappointing me the way you are shouting.
Ṣé bóun lẹ ń sọ yẹn? Ṣé bóun lẹ ń sọ tẹ́ ń sọ tó ń dùn lẹ́nu yín tí ó ń mú orí tèmi gan wú? Can you imagine?
Okay, you know
Kí mọ́mì fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé mo burú. Àwọn mọ́mì fẹ́ kí gbogbo èèyàn kẹ̀yìn sí mi. Mọ́mì fẹ́ lé mi kúrò nínú ilé ọkọ mi. Can you imagine that?
Just bring your voice down.
Eh?
O ní láti pa.
Ṣé bó ṣe train mi lélẹ́lẹ́yìí? Ẹ̀yin náà sọ̀nà ẹni ẹ̀rí irú picture báyìí lójú mi rí.
At all. I'm not seeing you like this way.
Mommy is the cause of this problem. Ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó kúrò nínú ilé yìí fún wa. Ẹ jẹ́ kó máa lọ.
But
Whatever it is, ẹ jẹ́ kó sọ fún wa pé o nǹkan báyìí ni o, ká dẹ̀ yanjú ẹ̀ lẹ́nìí, kó dẹ̀ tọ́ síbẹ̀ lẹ́nìí. Láláì jẹ́ bẹ́ẹ̀, kòkò ní gbomi kó gboyin kó tún gba ṣoṣo inú ẹ̀. Ilé yìí mo lè dáwó. Yes.
Kò tó yẹn. A máa wọlé nsìn. Ìkọ́ tó wà nù ẹ̀ wàá sọ, ìkọ́ tó wà nù màmá wàá sọ, ẹ yanjú ẹ̀. Bọ́ ariwo yẹn tó ń parí màmá lórí kò bójú mu.
Mi ní pamọ́, mi ní tí màmá ò bá ti pariwo, èmi náà ò ní pariwo.
Kò sí problem, ẹ ká lọ.
Ẹ̀yin ni kẹ́ bá màmá sọ̀rọ̀, kó má pariwo lé mi lórí, torí mi nígbà kan pariwo lé mi lórí, mi nígbà kan màmá rúdù sí mi.
Ìyá yìí, ìyá ọkọ ẹ ni. Ìwọ gangan ò ní láti pariwo lé wọn lórí. Don't be rude, please. Oya, come, let's go.
Orí àárín yẹn méjèèjì, àárín yìí gùn náà, kò sí kankan tó ṣẹlẹ̀ láàárín méjèèjì náà. In fact, inú mi máa ń dùn bí mo ṣe máa rẹ́yìn méjèèjì. Kí ló ṣẹlẹ̀? Ẹ́, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, ọmọ kan tó ṣẹlẹ̀. Mọ́mí, ẹ yìí bínú. Ọmọ kan ṣẹlẹ̀ pé ikọ́ kíkan tí mọ́mí máa ṣe fún ìyàwó ẹ̀, jẹ́ kó sọ. Ìkọ́ tó náà má dẹ̀ ṣe fún mọ́mí, kí mọ́mí náà sọ. So a lè yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. So kò fáriwo.
Màámi, kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló ṣe fún yín?
Ó ní ká bá ń béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ bá ń béèrè ohun tí mo rà lọ́wọ́ ẹ̀, mi mọ́ tí.
Màmá máa sọ, yes. Bẹ́ẹ̀ ti ṣe gbẹ́nu gbẹ́nu lé yẹn, tẹ́ ti dánu sọ yẹn, mo gbọ́dọ̀ sọ.
Owó wèrè ni.
Nǹkan tá a sè sílé fi jóná màmá, ẹ jẹ́ ká tún fáyé.
Àmúròpó tí mo gbó. Kí ló fẹ́ tún sáyé? Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀? Ẹ wọ ẹjọ́ tó lọ lọ. Wo kó má sọ kankan, kó má sọ̀rọ̀ mọ́. Káàdì ó yá ìtají kó bọ̀ tàdé.
Màámi, ẹ jẹ́
Tẹ́lu tẹ́lu ẹ̀ kó bọ̀ tà.
Ṣètìrí nísìn, ṣètìrí nísìn, èmi ò lẹ́yìn ò lọ o. Àwọn màmá fún pẹ̀tẹ̀ kọ́kọ́ tuntun tuntun sọ lójú ọkọ mi pé kébì tún jáde kúrò nínú tí mo lè fi wá ní yín kẹ má tún sọ ọdún ẹ̀ mọ́, kẹ má sọ pé kí n kúrò nílé mi àtọkọ mi. Màmá, mo máa sọ̀rọ̀. Ṣe rí bí màmá ṣe wà yìí, èmi àti wọn jọ wà nínú ẹgbẹ́ ni. Àwọn ọ̀dẹ̀ làjọ kàn.
Màámi, but ìgbà wo lẹ bẹ̀rẹ̀ cooperative tẹ́ ń dájọ́ tẹ́ ẹ̀ sọ fún mi tí mo dẹ̀ wà nulẹ̀ yìí? So ọ̀rọ̀ owó kò ṣòwò ló dá wàhálà ńlẹ̀ báyìí.
Ló wàá pariwo tó tó yìí.
Irú ẹgbẹ́ yẹn kọ́ o, ẹgbẹ́ cooperative kọ́ o, ẹgbẹ́ àjẹ́. Àwọn làjọ kàn. Wọ́n lè ti ní kọ́ má jọ wá, àjọ tó ní kọ́ mú wá, ọkọ mi lọ́ ní kọ́ fi sílẹ̀. Tó bá dẹ̀ ti fi ọkọ mi sílẹ̀, ipò kejì ló wà, wọ́n lè máa bọ́ sí ipò olórí tí ò dẹ̀ lè ṣẹlẹ̀, ẹ̀ lè fọkọ tèmi dájọ́.
Màámi, màámi, ẹ sọ̀rọ̀ náà, ṣé òótọ́ ni?
Ẹ wo, kò nídìí kan sọ pé tòótọ́. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tẹ́yìn náà lè bá wa yanjú ni.
Ṣé rí bó ṣe ṣẹlẹ̀ ìgẹ́lẹ́ náà ni mo ṣe máa ṣàlàyé fún yín. Ṣé rí mi tẹ́ ń wò yìí, 13 years tí mo ti wà nínú ẹgbẹ́ yẹn lélẹ̀. I no go back, I no go front. Mo ra dúró jẹ́jẹ́ ìjẹ́jẹ́ mi síbi tí mo post tí mo wà, mo ra dúró síbẹ̀, mi ò kọjá àyè mi. Torí pé nǹkan ní kí n mú wá mi ò ní. Wọ́n ní ọmọ àbí ọkọ, wọ́n ní kí n fà kan nínú méjèèjì sílẹ̀. Mo dẹ̀ nírọ́ position tí mo wà ìfọ́n ra fi mí sílẹ̀, ọjọ́ ìra máa mú tá mi lọ. Ṣùgbọ́n ṣe ní bàbá tẹ̀ ń wò yìí, ah, màá lójú kòkòrò. Torí tí màmá ò bá lójú kòkòrò ni ẹ ní wà nígbà kejì kí wọ́n sọ wípé tó fẹ́ kúrò ńbẹ̀ lọ sí olórí. Ẹ lè fọkọ mi lẹ̀.
Màámi.
Nínú ẹgbẹ́ tàjọ wà yìí, màmá Kò lè ṣẹlẹ̀.
Màámi.
Ẹ má fi ní ṣopó ọ̀sán gangan.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run ló máa lọ́wọ́ yìí yanjú.
A máa jẹ yanjú ẹ̀ náà.
Intel bá wa sọ sí ni.
Èmi tiẹ̀ gbàgbé kan sí inú mọ́tò ń ta.
Ṣẹ́yìn náà máa fi mọ́mì lẹ́ lórí ìjókòó.
Ṣé o wá ń lọ ní ọ̀rẹ́ mi?
Ó ti gbàgbé lẹ́ẹ̀kan yẹn tí ìyá yìí pè mí. Mo fẹ́ bá wọn jọ.
Ṣé o fẹ́ já mi jáde? Ọ̀rẹ́! Ọ̀rẹ́!
Ọ̀rẹ́ yóò ṣe.
King! Màámi. Màámi.
Ọkọ mi, ọkọ mi, ò ní kú ikú kú kọ̀ọ̀kan bí kò ṣe yíyẹ. Ikú ò ní pa ẹ́, ikú ò ní gbẹ́ ẹ lọ́wọ́ mi. Ikú ò ní gbẹ́ ẹ lọ́wọ́ mi.
Ẹ gbà mí o. Ẹ gbà mí. Ẹ jọ̀ọ́, kí ni kí n ṣe báyìí? Kí ni kí n ṣe?
Pressure fit to make a man kolo. Kórìnú mi má bà tòde jẹ́, àmọ́ bẹ̀bẹ̀. Kò yẹ káde yẹ máa jẹ fún ara wọn.
Stop playing unless you will learn.
Ó gbàgbọ́ jù ló pàjápá.
Stop playing unless you will learn.
Òfin yá sílẹ̀ dàkàn láàmú.
Stop playing unless you will learn.
Àwòkọ́gbọ́n, àwòkọ́gbọ́n.
Stop playing unless you will learn.